Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní ọmọ àjòrò sùn.
Ẹ ṣé bàbá Jóbíewé, ẹ ṣeun látàárọ̀, ẹ kú ohun, ohun yìí ò ní bàjẹ́, ọpọlọ yìí ò ní jọba. So gbogbo àwa tí a wà ń bí, mo gbà pé tí a bá ń yọ̀, kí gbogbo wa ká máa bá a láyọ̀ yọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé oore báyìí yóò kárí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí ọdún yìí tó parí, àwọn èèyàn wá péjọ báyìí láti celebrate èmi àti ẹ. Adéwálé, ìwọ náà mú microphone ẹ, mú mic ẹ jẹ́ bá mi fún ní mic. Ohun tí a fẹ́ ṣe nísìnyí ó ṣe pàtàkì pàtàkì.